Ogun kì í so ní oko. Igbá ogun kì í so ní oko. Igbá ogun kì í so ní oko. Igbá ogun kì í so ní oko. Ọmọnìyàn ló ń sọ gbàdọ̀gbò gbogbo ohun tó ti nà tó ń tẹ̀wọ̀ rọ̀kọ̀. Elédùmarè tó dá ní sáyé, ọmọnìyàn ló ń ṣiṣẹ́ ibi. Igbá ogun kì í so ní oko. Àdániwáyé ti dáni tán, alátojúbọ̀ ló gbé gbá iṣẹ́ láti ṣàtúndá iṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀ ti gbàgbé àti sùn láyé, wọ́n ta fa sókè yìí dó borí, wọ́n ti gbàgbé àdániwáyé. Ẹni tó ń rí ní láì lódìngí tó mọṣẹ́ ọwọ́ rẹ̀ pẹ̀lú ìwọ gan, igbá ogun kì í so ní oko. Gbogbo àkàbà ṣe yọrí láyé, òun ló ní nǹkan àṣetì lábẹ́. Táyé bá ti rògo àmúwáyé, ọ̀nà láti bẹ́gì dínà ni wọ́n á máa san láti fìpín ẹni dààmú ẹni.
Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, èmi ò bá yín lọ, mi ò bá yín lọ, mi ò bá yín lọ. Yé yé. Oyin Adé o, ó ti fojú káyé lónìí o, òní náà ló sì ráyé mọ́. Torí ọjọ́ tó di ọ̀ràn àtọjú bá jọ fojú kanra wọn báyìí, ọjọ́ náà lẹwà ojú bàjẹ́. Wá wọlé kó wòkè o, òní lọ́ọ́ wọlé. Ilẹ̀ o, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ́ alápòkà, olùlù ló ń gbẹdúdà sẹ́dẹ̀pẹ̀nu tí gbé ní mì bíi kàlùkàlù. Ọyá lanu báyìí.
Òru òmẹ́ni ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni, òru òmẹ́ni iyì.
Òru òmẹ́ni ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni, òru òmẹ́ni re.
Balálẹ́balẹ́, à á fọ àwọn ayòfáyò ni.
Oyin Adé wò ó dàbí n tó tí ì mọ àwọn tí ń bọ́ sọ, ó sì jọra rẹ lójú. Kò síbi tó lọ tó o bá gbà ẹni ká sọ adùn ẹ̀dí kíkan ni.
Wò ó, ó sàn fún ọ kó o jó ijó yìí lásìkò tí ó yí ọ, lásìkò tí bàtà ń ró panlápanlá, kó tó di pé wàá jó kẹ̀búkẹ̀bú, wàá bùrìn kẹ̀kẹ́ nígbà tí ò ní sílù nítòsí mọ́. Ìbá sàn kó o gbọ́ nǹkan tá à ń wí, kó tó di pé a fi àwọn ọmọ rẹ lọ́ ọ lójú. Bẹ́ẹ̀ ni, Oyin Adé, bó o bá ti fẹ́ kí adùn rí ó di kíkorò, bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Oyin Adé àbẹ̀ o, ìrírí ayé òní tìmí títí, ọgbọ́n ló fi ń kọ́ ni.
Ẹ wo, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo fọlọ́ bẹ̀ yín, ẹ dáríjì mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Aláburúkú ti pọ̀ jù. Ẹ wo, ẹ̀mí mi ti fẹ́ pè, ẹ̀mí mi ti fẹ́ pè, ẹ ṣàánú mi.
Oyin Adé, kí ló fẹ́ kí n ṣe fún ọ gan? Àṣà lè fipá mú ọ.
Ẹ wo, ẹ ṣeun, mo fẹ́ kẹ́ ẹ yọ̀ǹda mi pátápátá, kẹ́ ẹ yọ̀ǹda mi. Ẹ mọ̀ tí ẹ ṣe bí ẹni pé ẹ rí mi mọ́, ẹ ti ẹ gbàgbé nípa ọ̀rọ̀ mi pátápátá, ẹ gbàgbé mi, ẹ má sọ̀rọ̀ mi mọ́, mo fọlọ́ bẹ̀ yín.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Só ti tán? Tẹ̀lé mi ká lọ. Mebí kọ́rọ̀ yóò lè yanjú ló ṣe wá. Ibi tí ó ti yanjú náà ni. Kẹ́ndẹ̀, níbo ló dà? Wo Oyin Adé, sórí gbogbo àwọn tó ń wò lórí ìjókòó yìí, tó ń wò bọ̀bọ̀ bí àgùntàn yìí, àìgbọràn ló kó bá wọn.
Torí béèyàn bá torí ọlọ́sùn gẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ omi inú, dandan ni kólúwa rẹ̀ ó kó ń gbẹ omi. Sórí bá ṣe ń wọ̀n yìí, gbogbo àdánwò tí ń bẹ́nu ilé ayé wọn pátá, àwa la gbélé wọn lọ. Sórí bó ṣe ń wò wọ́n kọ̀ọ̀kan èjèèjì, ẹni tó ṣàdéhùn tí òun ṣe ń bẹ́nu wọn o, ẹni tó mu tí àmupara ń bẹ ń bẹ, ẹlòmíì ẹnu rẹ̀ ló kó bá ọfẹ́ náà kọ ni. Torí béèyàn bá ní gbogbo ọ̀rọ̀ là á dá sí, ájì ó yé pé gbogbo ẹ̀ náà lójú rí i, àmọ́ wọn balẹ̀ nu sọ ń bẹ̀. Ṣọwárí gbogbo jákujàku tí wọ́n ń ṣe nílé ayé yìí, àwa là ń bẹ́ ń di ọ̀rọ̀ wọn. Bí wọ́n ṣe wá wà yìí, bí wọ́n ṣe bá kúnnú o.
Ó ti rógo o.
Fúndìí èyí ńkọ́, lórí ọ̀rọ̀ tó o bá wá, kò sọ̀rọ̀ lórí rẹ̀.
Oyin Adé Àbẹ̀ o. Ìrírí ayé kò ní tini títí, ọgbọ́n ló fi ń kọ́ ni. Ohun ojú rí ní sà o, ikú ló mú bá ní.
Ọkọ mi. Ẹ kú o. Ewu ọlá.
Alówó lórù bí yèrè. Ọkọ mi, arówó ìyábùnà, àrí tí bàbá ṣe ń rere. Ẹ́n, baálé mi, níbo là ń lọ báyìí?
Ìyá mi sáré rán mi sẹ́. Ẹ wá jẹ́ ń bá yín gbé.
Ẹ má wulẹ̀ gbé wá tí ń ránṣẹ́, ò lè kún un lọ́wọ́, kún un lọ́wọ́, kún un lọ́wọ́. O ṣeun. O ṣe baálé mi. O ṣeun. O ṣeun.
Ẹ ṣe ìyá mi.
Ọkọ mi, wá wá wá, jájọ pàgbàdo, jájọ pín.
Rárá, ẹ ṣe ìyá wa.
Àní ọgbà àmù sẹ́wọ̀n tó á fún ní nǹkan ni. Wàámu wàámu ní ọkọ mi. O ṣeun. Baálé mi, o ṣeun.
Ọjọ́ dalẹ́ o.
Àmì o.
Ẹ ṣeun.
Oyin Adé Àbẹ̀ o.
Ìyá mi, kí ló fa rònú? Ìrònú ò mà kí ń ṣe nǹkan kan fara. Ó kàn máa ń tú àṣírí ara síta ni. Òun ló mú káwọn onímọ̀ ìjìnlẹ̀ máa pariwo pé ká mọ́ fààyè sílẹ̀ fún rònú. Kí ló fa rònú gan-an? Nǹkan kan lẹ ṣáà ń rò tó ń mú yín mí kanlẹ̀ ń gbogbo ìgbà. Ẹ jẹ́ sọ. Ìyá mi, ẹ sọ o, kẹ́ mọ́ lọ fi tiyín kó bá wa.
Ẹ kúlé o. Káàbọ̀. Ọmọ mi. Oúnjẹ mi ńkọ́?
Àmọ̀dáná kankan. Ìyá mi ti ń ronú látàrí ọmọ sọ́n tá a jẹ fún wa.
Ṣé wọ́n tún ti ń ronú?
Mẹ́bọ̀ náà ló ń wò yìí.
Ṣé ẹ jàgbàdo?
Àgbàdo. Níbo ló ti rágbàdo?
Ìyá Ṣúkúṣúkú alákà, àwọn náà fún mi lágbàdo. Ìyá Ṣúkúṣúkú alákà, àwọn náà fún mi lágbàdo nígbà tí mo pàdé wọn lọ́nà bíi tẹ́ ẹ rán mi.
Alákòóbá.
Ó dúdú ẹ̀ po. Ebi ní ọ̀pọ̀lọpọ̀ lówó.
Oyin Adé Àbẹ̀ o. Ìrírí ayé kò ní tini títí, ọgbọ́n ló fi ń kọ́ ni.
Ìyá ọkọ mi, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù èèyàn gan gbò mí jìgìjìgì. Ṣebí tí àlá láàrin tá à ń wí kí ti alágbàdo tó tẹ̀lé, àṣé ẹ̀kú là ń rí tẹ́lẹ̀ kéégún tó tẹ̀lé. Tóun tójú mi rínú.
Iṣẹ́ àwọn àgbà náà, àwọn ẹlẹ́yẹ òjijì fìrí arógbá aṣọ má balẹ̀, àwọn ẹyẹ tí ń mumi lálo, ẹyẹ bàgẹ̀bàgẹ̀ tí ń mumi wàràwàrà, ẹyẹ kérékèrè tí ń mumi tí mẹ́jẹ̀. Ìbà tó tó ayé mo ṣe bá ọ, ẹ mọ̀ mú mi, ẹ mọ̀ mọ́ ọmọ mi. Ẹ kí ló wáá dà yín pọ̀ gan-an?
Ìyá Ṣàngó, mi bí èmi àti àwọn ọmọ mi la ní wàhálà kékeré kan. Mo bá wò wípé kémi náà jáde kí n gbé ìgbésẹ̀. Ẹ̀yin náà lẹ́kú ní àìdákẹ́kù, ẹni àìfọlóró sí ìgbé. Ohun tó mọ̀ mú mi gbé ìgbésẹ̀ nu.
Ewọlá. Àkànjí. Ewọ̀.
Yóò dáa fún yín.
Àmín o.
Ọlọ́run mọ̀ jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ẹ sì ní fojú sunkún ọmọ.
Àmín o.
Ẹ pẹ́ rí mi àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé. Ọ̀rọ̀ nípa àwọn ọmọ mi òun ló gbé mi wá. Ohun tí mò ń rí lórí àwọn ọmọ mọ̀ lágbára o. Àlákàlà ni. Pàápàá lórí Gbénúsọlá. Gbénúsọlá oṣù 14 ló ṣe nù mí. Ariwo tí bàbá wọn sì ń pa ni pé òun wá ọmọkùnrin, òun wá ọmọkùnrin. Ọmọ náà wà dàgbà tó nǹkan tí bàbá wọn fi kú. Ẹ dákun, ẹ ṣàánú mi. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí nímọ̀ràn. Ìyá wa, bí mi ò ṣe ní fojú sunkún kankan nínú àwọn ọmọ mi, òun ló gbé mi wá.
Ọ̀rọ̀ ńlá lọ sọ kalẹ̀ yìí o. Àmọ́ ṣe jẹ́ mi lọ wá bá. Ṣọgbọ́n bì kan pálágbára ni mí ni, àbí bóun tèmi ṣe jẹ́?
Irọ́ o, ẹnìkan kò sọ̀rọ̀ kankan fún mi nípa yín. Àmọ́ èmi kàn rò ní pé bí àkàbọ̀ bá faratilẹ̀, kò lè faratilẹ̀. Gẹ́gẹ́ bí èèyàn dáadáa ládùúgbò, tẹ̀sí jẹ́ àgbà tí mo sì máa ń rí yín, òun ló jẹ́ kí n wá fi ọ̀rọ̀ mi lọ̀ yín bóyá nímọ̀ràn àgbà tẹ́ ẹ gbà mí.
Ó dáa, kò burú, òun ràn ọ́ lọ́wọ́. Àmọ́ ṣé gbogbo tí n bá ní òṣìṣẹ́ ò lè ṣe?
Kò sí tẹ́lẹ̀ iṣẹ́ tí mo ní ṣe. Wọ́n ṣáà ti jẹ́ pé tó máa ohun tí bá ṣáà máa ṣe tí mo fi ní fojú sunkún ọmọ, táwọn ọmọ mi tí wọ́n fi ní kú mọ́ mi lójú.
Ò ní fojú sunkún ọmọ.
Àmín.
O sì ní kú mọ́ lójú.
Àṣẹ, àṣẹ.
Ọkàn rẹ balẹ̀.
Àṣẹ.
Igbá ọ̀gbun kì í so ní oko. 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 Ọmọnìyàn ló ń sọ gbàdọ̀gbò gbogbo ohun tó ti là tó ń tẹ̀wọ̀ ọ̀rọ̀. Elédùmarè tó dá ní sáyé, ọmọnìyàn ló ń ṣiṣẹ́ ibi.
Ẹ̀yin ìyá lájí, ẹ mọ̀ kú iṣẹ́ o, ẹ kú ọrọ̀ ajé o, ilé ọkọ mi ṣé dáadáa ni ọjọ́ mẹ́ta.
Igbá ọ̀gbun kì í so ní oko.
Ẹ kú iṣẹ́ ó jẹ.
Ẹ mọ̀ sí o. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ wo, ọ̀rọ̀ rẹ mo ti bá lọ látàárọ̀, mo sì ti rábọ̀ tó dáa mú bọ̀.
Ẹ ṣé o, tí yín náà mà ní bàjẹ́.
Torí ilé ayé tá a wà yìí, yàrá gbé ni èèyàn máa ń ra ilé ayé gbé ni.
Bẹ́ẹ̀ ni.
Wò gbà jẹ́ ọyọ sórí bó ṣe wá jẹ́ ọ̀ ní tún fún ọ ní ẹ̀yọ̀ kan sí sórí ètò wo yìí. Abẹ́ ìrọ̀rí rẹ ló fi sísùn lálẹ́. Bó bá ti wá sùn báyìí, àkànjọ pàdé ń pàdé ni.
Ìpàdé?
Má pariwo.
Ẹ wo, èmi ò wá agbára o. Ààbò lórí àwọn ọmọ tèmi lèmi ń wá o.
Ààbò náà ni. Àmọ́ pé kí wọ́n máa nípa ìtàlẹ̀ ni. Báwo pé bá pọ̀ bá káyìtì á máa kásẹ̀ pẹ́. Ìwọ gangan wọ́n lè gba tara rẹ wọlé sára àwọn ọmọ rẹ. Ọ̀ wo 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 èyí tá a fún ọ yìí, agbára kún agbára rẹ náà ni. Ọ́ fi ríbi ràgàbọ̀ àwọn ọmọ rẹ ni. Ṣé o ti gbọ́?
Oyin adé abẹ́ o.
Ìpàdé ṣé tá a jẹ́?
Ìrírí ayé kò ní ti ní títí, ọgbọ́n ló fi ń kọ́
Yá rọra panu rẹ mọ́ bá ń kó o ṣe wọ̀ ọ́.
Mo dáràn, mo dáràn.
ni. Ohun ojú rí ní sà o,
Mo wá wọ
ikú ló mú bá ní.
ó tí ì mọ nǹkan kan. Àìkẹsẹ̀ gbọ́dọ̀ tán ká tó máa kígbe òtútù tó o ti jíran.
Ìjì ayé ò ní gbé ní títí,
Mọ́rù lóògùn ẹrù.
ọgbọ́n ni a fi kọ́ ni.
Ó jẹ́ yá tètè gba kámú. Bọ́ bá kọ̀ tó olóòjò sáyọ̀, yá tètè máa retí ìbànújẹ́ ni o. Kẹ́ni bọ́ ọ bá fẹ́ fojú sunkún ọmọ tó o sì fẹ́ wọṣọ ọ̀fọ̀, tètè gbà kámú.
Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ o, ẹ ẹ yálàjà, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, èmi ò bá yín lọ, n ò bá yín lọ, n ò bá yín lọ. Yé yé.
Ti fojú káyé lónìí o, òní náà ló sì ráyé mọ́. Torí ọjọ́ tó ju ọ̀rán àtojú bá jọ fojú kanra wọn báyìí, ọjọ́ náà lẹwà ojú bàjẹ́. Wá wọlé kó wòkè o, òní lọ́ọ́ wọlé. Ilẹ̀ o, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ alápòkà, olùlù ló ń gbẹdúdà sẹ́dẹ̀pẹ̀nu tí gbé ní mì bíi kàlùkàlù. Ọyá lanu báyìí.
Bàbá, ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má mọ̀ jẹ́ fojú sunkún ọmọ, ẹ má jẹ́ fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi.
Ò tí ì nígbàgbọ́ nínú mi, ò tún nígbẹ́kẹ̀lé nínú mi. Mo sọ fún ọ, sọ̀rọ̀ wọ̀ ọ̀rọ̀ àwọn aráabí àìdìtù fún ẹranko gíngín. Àwọn aráabí ẹbọ lágbè, ẹbọ kàǹkà tí kagúnláyà bá a bá ti gbẹ́bọ ẹ̀bẹ̀ fún ọ, tí wọ́n bá ti gbá ọ̀rọ̀ bù sí, tí wọ́n bá tún wá kọ̀, tí wọ́n láwọn ò ní gba ètùtù, tí wọ́n bá tún sọ nídìí, tí wọ́n méwéró, tí wọ́n bá ga wọ́n bá ga, tí wọ́n bá kúrú wọ́n bá kúrú. Ọyọ jẹ́rìí mi, owó ni ọ̀nà. Ọyọ fọkàn balẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣeun o, ẹ ṣé, àmín o, àmín o, àmín o, ẹ ṣeun o, ó dà o, mo ní náà.
Ǹlẹ́. Ǹlẹ́. Àní ṣòfò ọmọ. Ọ̀kadà ọ̀dà. Àrùfín àwọn agbésẹ̀ bábá gbé tí sọmọ ojoojú àrùdà wà lùkọ́ ṣe bábá lùkọ́ ọmọ ojú sùn. Àdàkà àdàkà lẹ́bọ ọlọ́pàá pàdà tí fi dálè dé ọ̀run. Igúnnugún ara lóde. Ṣàlàgẹ̀rẹ̀jẹ̀ kọ́ wá jẹ́bọ kẹ́bọ yóò fín kẹ́bọ yóò dà kówò dé ọ̀run kó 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 kó.
Ọ gbọ́dọ̀ gbé kalẹ̀. Ẹbọ tó gbé lọ́wọ́ ìdí rẹ̀ gbọ́dọ̀ kanlẹ̀.
Eléwonu.
Eléwo ni ọ̀yẹ́ kọ́ bọ̀ sọ̀rọ̀. Má jẹ́ irọ́ lọ pa.
Gbígbé lẹ̀lẹ́bu èyí.
Bọ́ bá gbélé ó gbé nǹkan míì mọ́.
Èyí.
Bẹ́ẹ̀ ni tó bá gbé kalẹ̀. Ìwọ àti ta ni iná ta ló ń dè rẹ tí ọ̀gbà láwọ?
Èmi mọ̀ ni.
Kí ni ọ́?
Àwọn tí ẹ jù ọ́ lọ ní ẹran mi pé kí n gbé yìí sí i. Bẹ́ẹ̀ ni.
Àjẹpọ̀ ọmọ sẹ́kọ̀.
Èmi.
Àìmọ̀sẹ́kọ̀ ọmọ rogun ló mú tó torí bomi gbóná. Sọ̀rọ̀ àìmọ̀sẹ́kọ̀ rẹ ni ó sì ràn ọ́ lọ sọ́run àpàpàǹdodo.
Èmi agbẹ́ta wọn.
Kẹ́ni. Kẹ́ni.
Ẹ̀lú lèmi. Ẹ̀lú ni mí, èmi ẹsẹ̀ ni àgúngbẹ̀. Dòdò mi dòdò ẹ̀jẹ̀. Ìwọ ọ̀gbọ́n ni àwọn ni wọ́n ṣe bá fún wọn nílé olójòdú moro. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ dúró kí wọ́n ń bẹ̀. Wọn ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n ń bẹ̀. Wọn ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí wọ́n ń bẹ̀. Mo lémi ò ṣe gbogbo ẹ̀.
Gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Ta ló fi mí pè náà? Inú ojú ẹkùn ọmọ ní jẹ́ wọ́n rẹ́kùn mú so. Wo ogún náà rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tó bá lòun ó dorí so mí gbéró ní òkè lọ sọ́run.
Níwọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Níwọ̀ yìí.
Ìwọ àti ta ni?
Irọ́ lọ wá pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, onídàá kí n dá la wọlé onígbà yanrin. Àgbọ̀nrín sẹ̀dọ̀ hẹ̀rìhẹ̀rì ní sawo alágànàmọ̀sí. Kájẹ́ ó gbójú kárakára.
Ó tó gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀nba. Ọmọ mi ni ìwé lèmi, èmi ọ̀lẹ́nu tán mú jẹ́wọ́.
Nǹkan rẹ o.
Ìgbín ni mi wò nírun àtú. Eégún ni mi wọ̀n lẹ́rìn adìyín máa já rẹ tó lóun ọ̀pọ̀pọ̀ lọ yóò kàn rútọ́ lẹ́nu ni.
Níwọ̀ yìí.
Wọ́n sẹ̀ wẹ́ẹ̀rí olóhùn orin kọ̀ọ̀kan rẹ̀ ọ̀rọ̀ ó ti mú wá lọ́kọ̀ wọ̀ ilẹ̀.
Irọ́ gbọ́gbọ́.
Ilẹ̀ títí títí tí yí orí rẹ̀ ọ̀dà ẹgbẹ́ ajá ní gbó lajá ń yọrù.
Nǹkan dẹ́ nǹkan fẹ́. Nǹkan ẹgbẹ́ mi o. Nǹkan dẹ́.
Ìrìn àjò ńlá ló rìn yìí o. Bó bá pẹ́ tálárìn kiri tí ń rìn kiri tí ò sì débi tí ń lọ, yóò máa rìn kiri náà ni. Àmọ́ ọjọ́kọ́jọ́ tálárìn ká bá ti pàdé aláwo re, ọjọ́ náà ló dẹ́kun rìn àrè. Àmọ́ ń ràn ọ́ lọ́wọ́. N ó yọ ọ́ nínú ewu ayé tí ń bọ́ ọ fínra. Àmọ́ kinní kan ló ṣe fún mi o. Ó jẹ́jẹ̀ẹ́ fún mi pé ó mọ̀ bá ń sin arábàmbí tèmi ń sìn. Torí òòṣà tí bá kúkú fojoojúmọ́ gbé ni. Tá a bá podidi àgbò fún jẹ kò léèwọ̀.
Ìyá Ṣàngó, bẹ́ẹ̀ bá lè gbà mí lágbàtàn, tá ẹ bá yín sin Ṣàngó ti jẹ́, bó bá ti jó òní ó gbà mí. Agbanilágbàtàn lèèyàn mọ̀ sáyà. Ìyá akọ mi, kí n kúkú mọ́ ọ bọ Ṣàngó, ṣé kò sàn ju kí n wẹgbẹ́ ayé lọ?
Kò burú. Arábàmbí ò bọ́ gbọ́rọ̀ rẹ̀ kábíyèrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọkọ mi iná lójú iná lẹ́nu, àyàkàtà yẹ́rìyẹ́rì ní ọbọ̀ òsì.
Ìyá Ṣàngó.
Yóò ju ọ ṣe o. Àwọn tó la yóò gbẹbọ rẹ o, ó gbà pèpè rẹ o. Ó wàá gbàgbé ara àdéhùn tó bára bá ń bí ọkọ mi ṣe o. Gbàgbé àdéhùn o. Ìbà o, ìbà! Ìbà alájà àwọn ògóró.
Ìbà jẹ̀gẹ̀dẹ̀ tó ń ta gbàgbà, ìbà làgídígbò tó fìdí kò dí, ìbà alukóso tí wọ́n kọjú síra wọn, ìbà àwọn bẹ̀m̀bí abọ́jú lókè lókè. Mo ṣèbà gbogbo ẹyẹ orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé o. Ẹ jẹ́ ojú Oyin Adé ṣe o. Ẹbọ yín lóyin Adé gbé wá yìí o. Kẹ́bọ rè ó fín kó gbà kó lọ sóde ọ̀run. Oyin Adé, àwọn tó láyé ó gbà pèsè rẹ, ó yá lọ rè gbé síbẹ̀ hàn. Tó bá ti wá gbé bẹ̀ tán kó yíyìn padà mọ́ wẹ̀yìn mọ́ o.
Mo dá gbére nílé gbé fáwọn ìyá mi, ìyá mi onínúure. Níyà bá sọ bí lọ́kọ̀ kàkàrà bàtà. Ìyá mi ló dé dà lọ́bọ̀ lọ́bọ̀ lọ́wọ́ yẹnu. Màjèsí ni mí tẹ́lẹ̀, mo bẹ̀rù àgbà. Mo dé lórí lówe pẹ̀lú orí pípé. Àkànjí Akínpẹ̀lú mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo fẹ́ gbé mi rè lù owó, mo fẹ́ gbé mi rè. Àkànjí Akínpẹ̀lú, Àkànjí mo fẹ́ gbé mi rè lù owó, mo fẹ́ gbé mi rè. Àkànjí Akínpẹ̀lú, mo fẹ́ gbé mi rè lù owó, mo fẹ́ gbé mi rè lù.
Ṣé rí látọ̀kan tí mo ti ń bọ̀ ni mo ti ń gbọ́ ohùn yín àtàgògò yín, bẹ́ẹ̀ ni wọnú akẹ́yẹmí ara mi.
Ọ̀dà bá.
Yọ̀wọ̀n ojú yín ṣe o. Ẹ dákun Akínpẹ̀lú, mo fẹ́ rí ọ ni. Ẹ dákun, ẹ má bínú o.
Ẹ dákun, sí kò sí o.
Ẹ kọ́mọ́ bàṣẹ náà ni.
Ọ̀dà òǹpẹ́ ni ní sọlá, ẹ jẹ́ kí n rí yọjú sí wọn. Àmọ́ kí n tó dé, ẹ jẹ́ kí gbogbo wa ó ti mọ̀.
Kàkà kọ́lẹ̀ wà. Àwọn ọmọ rẹ̀ ló dùn ní àlọ́ fi sọ ẹ já lórí.
Kọ́mọ́ bàṣẹ náà ni. Ọ̀rọ̀ kan ló ń gbé mi lọ́kàn tí mo ní wá ṣàlàyé fún ọ. Ọ̀rọ̀ ń kéré lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n ó ṣeé ṣe kó tóbi lójú tiẹ̀.
Ẹ là lọ̀rọ̀, ẹ sojú abẹ́ ń kó.
O ṣeun, mo fẹ́ rán ọ sí ẹ̀gbọ́n rẹ ni.
Ẹ̀gbọ́n mi? Èwo nu?
Adéyọlá ni. Sórí Adéyọlá, mo nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀pọ̀ ìgbà tí n bá ti rí báyìí níṣẹ́ ni ìfẹ́ rẹ̀ máa ń fà sí lọ́kàn. Kò wá kú kí n dẹnu ìfẹ́ kọ́. Tí n bá wá ní ìjàjà pé kí n dẹnu ìfẹ́ kọ́ báyìí, ńṣe lọ àyà mi ó ga bí òkè Olúmọ. Mo nífẹ̀ẹ́ rẹ̀ ni mo fẹ́ kó bá ń bá sọ̀rọ̀.
Kí n lọ bá yín bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ àbí? Àìṣe bá ń lè tíya. Èmi Àkànjí ọmọ Oyin Adé, àìṣe bá ń lè. Tó bá wá ṣe pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́, ẹ rí i bá fúnra yín.
Akínpẹ̀lú.
Kò sí nǹkan kan. Ṣé gbogbo wa la ti mọ̀?
Àti mọ̀, àti mọ̀.
Bí gbogbo yín ò tiẹ̀ mọ̀, èmi ti mọ̀.
Ọmọ.
Wọ́n mọ̀.
Ìwọ mọ̀.
Mo ti mọ̀.
Ó yá kọ́.
Mo fẹ́ jáde, mo dágbére nílé, bẹ̀rẹ̀ fáwọn ìyá mi onínúure. Ìyá bá sọ mí lọ́kọ̀ọ̀kan kàràbàtà, wọ́n fẹ́ gbé mi rèlú owó, wọ́n fẹ́ gbé.
Ṣé bí mi bébí ti kọ́ nù?
Ṣé mi ò mọ̀ ni?
Orí bó ti mọ̀.
Ẹ̀yin gẹ́lẹ́ mọ̀.
Ọmọ.
Ìbá ṣe pé bẹ́ẹ̀ mi ṣe ń là fún hàn tí mò ń ganú lẹ́nu. Amúrẹ́gí bá wọn. Ṣé wá rí ìta fẹ́ kọ yìí? Ohun òkè láì mú. Mo fẹ́ kí gbogbo àti ọkọ bú ti bẹ́ńgbà yà wá dànù.
Àdániwáyé ti dáni tán, alátojúbọ̀ ló gbé gbá iṣẹ́ láti ṣàtúndá iṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀ ti gbàgbé àti sùn láyé, wọ́n ta fa sókè yìí dó borí, wọ́n ti gbàgbé àdániwáyé. Ẹni tó ń rí ní láì lójú rí tó mọṣẹ́ ọwọ́ rẹ̀ pẹ̀lú ìwọ gan ìgbà ọ̀gùn kì í sọ ní ọkọ.
Ẹlẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ mi ti dé. Ẹ̀kọ́ àkàṣù gbọ̀ngbọ̀n lẹ́gẹ̀dẹ̀. Ẹ̀kọ́ yóò wá ká bẹ́ẹ̀ ni ò wọ́ọ̀lẹ̀. Ó kan lẹ́nu, ó dùn bẹ́ẹ̀.
Iṣẹ́ lóògùn ìṣẹ́.
Gbogbo àkà.
Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹpámọ́ṣẹ́ ẹni. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bàbá rẹ lè lówó lọ́wọ́, bẹ́ẹ̀ ni ilé rẹ lè lẹ́sìn lẹ́kàn, bá a bá gbójúlé wọn ò fọlọ́. Ọmọ ẹlẹ́kọ̀ọ́, bó o ní?
Dáadáa ni.
Ṣé ẹ̀kọ́ rẹ̀ èso sì pọ̀?
Ọ̀pọ̀.
Torí A fẹ́ rà tó pọ̀ nílé wa ni o. Ṣé ò lè lọ ni?
N ó lọ, gbogbo ohun tó níbàárà bá ti sọ dandan ní ṣíṣe, àbùkù bẹ́ẹ̀ nìkan là ní gbà. N ó lọ. Ẹlẹ́kan yín ò ń rèé.
Ó àdúgbò débẹ̀ o.
Èsì ẹ̀gbọ́n. Èmi ò lọ́mọ o. Òpópó téèyàn bá tọ̀ tọ̀tọ̀ tí ò ní pẹ̀kun, ó kó àánú lólúwa rẹ̀ bọ́ sí òun. Àárẹ̀ kan ṣe wá dèrò inú jù láìsẹ́ bọra, èmi ò lọ́mọ.
Ẹ Adéyọlá, fọkàn rẹ balẹ̀, kò sí ewu.
Ó yé mi, ó yé mi. Yé yé yé, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ará àdúgbò ẹ gbà mí o, yé yé, ẹ gbà mí o, yé, ẹ gbà mí o, ẹ gbà mí ará àdúgbò, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, yé yé yé, ẹ gbà mí o, yé yé, ẹ gbà mí o, yé, ẹ gbà, yé yé yé, ẹ gbà mí o, yé, ẹ gbà mí.
Olórí burúkú lélẹ̀. Yé ẹyin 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 ẹyin. Ọ̀yà.
Ẹ gbà mí.
Má jọ lọ, má jọ lọ, má jọ lọ. Ó ti rí pé wèrè ní ọba yìí. Ó ti jẹ́ ọmọ yìí lọ. Ó ti jẹ́ ọmọ ìkíní ti sá wọnú. Ó ti sá wọnú.
Ewuọlá, Àkànjí, ayé ò ju bá a ṣe ń wo iná lọ. Béèyàn bá wá ní ẹ́tà àmúṣókè tó ní ọ̀kan àmúyangàn, ó yẹ kó tètè fi jó nǹkan. Ẹ ṣọ́ra ṣe o. Ẹ sì sọ̀rọ̀ sọ torí bẹ́rù bá mọ oríkì olówó rẹ̀ ń gbénú rẹ̀ ni. Àkànjí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ìmọ̀ ara ẹni nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ìyá mi, Elédùà ó kúkú fún yín lálàáfíà. Ẹ jẹun wa, ẹ ní kú báyìí.
Ní
Kódà bàbá ó tún kúrò ní kí n wá lọ́la, kí n wá gbé kókó fún yín kẹ́ lè fi fọkàn rẹ̀.
Ìyá mi, mo fẹ́ kẹ́ ẹ dárayá o. Ṣé ẹ gbàgbé wípé a sọ pé ọ̀dọ̀ ìyá aláṣọrò láti sọdún òkè Ìbàdàn tí ń bọ̀ yìí?
á kúkú lọ, àmọ́ Ọlọ́run ló lẹ́nu, torí Ọlọ́run ló ní ìgbà, àkókò àti ọjọ́. Bí àwa kàn ń dájọ́ ayẹyẹ ni, Ọlọ́run ní mọ́jọ́ ayẹyẹ tí mo dúró. Àmọ́ ẹ mọ́ gbàgbé ìwà bàbá yín o. Pópóọlá, Adéyẹmí, alówó lóru bí yèrè, kò sẹ́ni tí ó sunkún délé rẹ̀ tí ó tún sunkún jáde. Àkànjí, ó kú gbọ́yìn gbọ́hùn. Elédùmarè ó bọ̀ gbọ́ tiẹ̀ o. Ó mọ̀ pé láti sìn lọ, ó ti di bàbá fáwọn ẹ̀gbọ́n rẹ̀. Má fi ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ ṣeré o. Elédùmarè ó wà pẹ̀lú yín. Elédùmarè ó dáàbò bò yín. Kò sí nǹkan tí ó ṣe yín o.
Ewu ọlá Àkànjí.
Dá yín lọ.
Ìyá mi, ẹ fara, ìyá mi, ẹ fara balẹ̀. Ìyá mi, omi àbí omi? Ìyá mi, ẹ ọbọ mi wá, ìyá mi.
Oyin Adé Àbẹ̀ó.
Ìyá mi, ìyá mi, ìyá mi o.
Ìrírí ayé kò ní tini títí, ọgbọ́n ló fi ń kọ́ ni.
Ìyá mi. Ìyá mi.
Ohun ojú rí ní sà o.
Ìyá mi.
Ikú ló mú bá ní. Ìjì ayé ò ní gbé ní títí, ọgbọ́n ni a fi kọ́ ni.
Abẹ́rẹ́ àwọn kan tán débi bí tán láwọn fẹ́ wá máa ṣiṣẹ́ lórí ilẹ̀ wa ni.
Gbọ́nà ṣẹlẹ̀ bàbá yín dé àyín ni.
Ẹ bàbá balẹ̀ bébẹ̀ mọ̀ pé bàbá wa ló nílẹ̀ àyìn tẹ́ ẹ dókè odò lódò Ẹlẹ́yẹlé lọ́nlọ́n.
Ta ni bàbá yín?
Bàbá Pópóọlá ni bàbá.
Pópóọlá, ìtàn lẹ fẹ́ gbọ́. Adéyẹmí bàbá ńlá bàbá yín ni mo fún lẹ̀. Ńgbà Adéyẹmí sọ ọwọ́ Adéyẹmí ló gbàdọ́dọ̀ Pópóọlá. Adéyẹmí ti kú, Pópóọlá ti kú, ilẹ̀ náà ti kú, ẹni bá wí mo lè fún.
Bàbá, kò ní ṣeé ṣe o, láíláí kò lè ṣeé ṣe. Ẹ fẹ́ gbalẹ̀ wa fáwọn òyìnbó láíláí, ẹ má lọ dán.
Ẹ gbé lọ. Bàbá balẹ̀, ẹ̀yin lẹ fáwọn ẹ̀dínwó ẹrẹ yìí, ẹ̀yin lẹ fún ẹ láǹfààní láti máa sọ̀rọ̀.
Tí wọ́n ń gba ọ̀rọ̀ bí ẹ ń gbàgbọ́ ọtí pẹ̀lú yín, ẹ jẹ́ àdìgbò lùwọ́ kàn mọ́tò.
Ẹgbẹ́ ló dákẹ́kẹ́ gbẹ́ náà ṣí yín sàn. Àwọn wo lẹ fẹ́ dìgbò lù? Ẹ rò pé ẹ lè yàn wá jẹ àbí? Ẹgbẹ́ náà ṣe sá. Ẹ ń wò pé àníyá àní bàbá, ẹ wá rò pé lè fi yún rẹ wá jẹ mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀.
Ta ló gúnyán fún yín tó ní tàbí òsì? Fádìgbò lù wọ́n.
Dìgbò lù wọ́n. Yé!
Àwọn òyìnbó tí wọ́n fẹ́ dẹ́sẹ̀ lálálẹ̀ tí tó wọ́n gidi ọ̀wọ́lé fún mi wá, wọ́n àdàwọ̀ ni wọ́n wí ẹ̀rọ àdá fún mi báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìjì ayé ò ní gbé ní títí, ọgbọ́n ni a fi kọ́ ni. Àkànjí.
Àkànjí, ó kú gbọ́yìn gbọ́hùn. Elédùmarè ó bọ̀ gbọ́ tiẹ̀ o. Ọmọ pé láti sìn lọ, ó ti di bàbá fáwọn ẹ̀gbọ́n rẹ̀. Má fi ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ ṣeré o.
Àdìsá, sáwo òṣìṣẹ́ dáadáa ni, àbọ̀kọjá bí a ti ń gbépo ni, àbí a ti sún ilé epo tá à ń jẹ́po sísẹ́yìn ni, àbíjọ́ làwọn wá sùn síbì kan tá a gbépo débi ọ̀yà gbé lọ ná.
Má dá wọn lóhùn, n ti ń tẹ̀lé eégún ọdún àsìkò ẹ̀ ní kúkú ń lọ. Ṣùgbọ́n èmi máa pé èrú ní fi ń gba ìbùkún àti pé balùwẹ̀ tó lóhùn ó dòdò ojú wa ní òsè ọ̀ǹtàn rẹ̀ jẹ́ ní.
Wò mí, Ìtọ́ bá gbà láàfún tí wọ́n bá tó ké sí nígbà míì kọ́ wá fi ìkalọ̀ mẹ́mú èmi tí mo sọ bẹ́ẹ̀ rí.
Wo kọba lọ.
Ṣiṣẹ́ ti bẹ̀rẹ̀ sí
Ẹ wo.
Ẹ̀yin èèyàn mi, bóò ni a máa kú oríire ní oríire ńlá mà ní kò ní dìbàjẹ́, èrè náà wá kárí gbogbo wa.
Oríire ni, oríire ni, oríire ni. Àmín.
Ṣe rí bí èèyàn bá gẹṣin nínú mi lọ́jọ́ tòní, onítọ̀hún ò ní kọsẹ̀. Ẹ mọ àǹfààní pàtàkì tó wà nínú táyé iléeṣẹ́ ìṣe fún wa. Ó túmọ̀ sí pé wọ́n ti ń rántí àwa òṣìṣẹ́ kéékèèké náà. Àmọ́ mo wá gbà ládùúrà, bó ṣe kàn mí lọ́dún tó kọjá tó tún kàn mí lọ́dún yìí, á tún kan ẹ̀yin náà.
Àmín o.
Ẹ òwe tí iléeṣẹ́ ń pa fún wa ní pé kí gbogbo àká tẹpá mọ́ṣẹ́. Ẹ̀yin náà ẹ máa wo àwòkọ́ṣe tèmi náà. Ẹ̀rí lọ́dún tó kọjá èmi náà fún, lọ́dún yìí èmi náà tún ní. Ẹ jẹ́ ká ṣe bí ìdíje kí n má lè gbà mẹ́yìn náà lọ́wọ́ lọ́dún tó ń bọ̀ o. Àwọn èèyàn wa tó wá kùdà.
Kálukú ti lọ di ọkọ rẹ̀.
Mo dẹ̀ fẹ́ gbé wa lọ ṣe fàájì ní gbogbo wa, ká ṣe fàájì ká dunnú lórí ire tó kan àwa náà nílé iṣẹ́ yìí.
Ṣé a tún máa.
Ẹ jẹ́ káwa mọ̀ lọ.
Ká lọ
Mo fẹ́ gbé yín jáde gbogbo tẹ bá jẹ tẹ bá mu lọ́rùn mi ní, ọrùn mi ní, ẹ já lọ, ọrùn mi ní.
Ẹ bẹ́ẹ̀ tí ẹ rí, bẹ́ẹ̀ ni tí ẹ rí. Ìsọ̀kárẹ̀.
Mi ò rántí ojú ìmọ̀ o, kódà kò tí wá bí ọmọ.
Sir, èmi ni student tí mo wá fún owó school.
Oh, tó ní owó school ẹ kù ₦10,000. Má bínú, mo dẹ̀ ti kò dẹ̀ máa wo torí tìyẹ náà pẹ̀lú ohun tí mo ti tètè kúrò níbi iṣẹ́ pé kí n máa bọ̀ nílé pé mo promise ọmọ kan. Pẹ̀lẹ́, ṣàlàfíà ni. Èló ló náà kúnjọ yẹn? 10,000. Oní lọ́ọ̀kì gan-an. Àti ọ́fíìsì náà ni mo ti kó 10,000 yìí, mo ti ń kó bọ̀ ìgbọ́n mo rántí pé mo promise ọmọ kan. Pẹ̀lẹ́. Madam, ṣé kì í ṣe pé ẹjọ́ wà ní.
Rárá o, àjọ wá sá.
Kí ló dé?
Ẹ jèrè sá. Iṣẹ́ ò ní sẹ́yìn. Ayé òsì ní sọ pé ẹ ṣe jèrè sẹ́yìn sá. Ọmọ mi lọ́rẹ̀ ní bẹ lọ́sibítù. Kódà gan ẹ̀mí kan ló kù lẹ́nu rẹ̀. Wọ́n wá ní bí ìbá fẹ́ kọ́ máa fọ́n mí sí mi, kí n rẹ̀ wò wá.
Èló náà wà ní ẹ wá wá?
5,000 ní sá.
5,000.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bígi bá rẹ̀ lùgì tòkè lákọ́rí.
Ó ní.
Òdìgbọ́ jọ jẹ́ kí n dá ẹgbàá mọ́ mi.
Ẹ ṣeun.
Ẹgbàá.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ fi lè wọ mọ́tò. Ọmọ tó máa ṣe ọmọ mi.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ọmọ mi ò ní ṣàìsàn o.
Ó dàbọ̀. Àmín.
Ẹ ṣé o bàbá.
Ẹ ṣe sílé.
N ò mọ̀ pá sí ìta ni.
Àbúrò mi, wọ fẹlẹ́ ìwọ mọ́tò.
Ẹ ṣé sà.
Tó bá di ìjọ Sátidé kó padà wá bá mi.
Okay sà.
Mo pẹ́ má bínú jọ.
Ààrẹ sà.
Wàá rí pówó tiẹ̀ náà mo ti mú dání láti ibi iṣẹ́.
Ẹ ṣeun.
Ṣòdì gbọ́, my dear?
Ẹ ṣeun. Ẹ ṣé sà.
Má bínú.
Ẹ ṣeun.
Ó dàbọ̀. Àbí? Ẹ̀hẹ́n. Àmọ́ àkómọ ìta ìṣe tọ́lọ́run fi ń gbàdúrà yẹn. Oore ló pé ó jàre.
Ah! Ìwọ Ọlọ́run ọba, kí lẹ̀ṣẹ̀ mi gangan? Kí ni mo ṣe tó fi wé eléyìí fi ìyà jẹ mí? Ẹ wo, mi ì máa rin kò tọ́ kankan, mi ì máa jẹjẹkújẹ, bẹ́ẹ̀ ń wo sì wùwàkuwà. Kí ni mo wá ṣe fọ́lọ́run tó fi ṣeré eléyìí fún mi o?
Ah, ó yí Ọlọ́run ọba o. Ọmọ tí ó sì ní kò kí ń kú. Ọmọ tí ó sì yàn kò ní lọ ní yàjóyàjó. Àmọ́ o, ohun tó mọ̀ tó dá mi lójú gbangba gbangba ó ní pé ọ̀já rẹ̀ ó pọ̀ mọ́ láìpẹ́ láì jìnnà. Aya mi fọkànbalẹ̀, dákúndábọ̀.
Ìyàwó mi, mo ní kó o mọ́kàn. Orí tí ó ròyìn ogun ọmọ ní í kú, ọmọ rẹ ní ó sìn ọ́, ọmọ ní í sìnkú ìrókò nú oko, ṣe ni kó o ní sùúrù.
Ilé o.
Káàbọ̀.
Ẹ̀gbọ́n mi.
Àní o ní sùúrù.
Ó mà wá ga. Ó ṣe wá jẹ́ mi.
Kò yẹ kó jẹ́ mi wàhálà nù gbòó lè ní láláì ṣàṣemáṣe kankan. Mi ò gbẹ̀bù ká àbí ò wá lábùrọ̀ wá gbin iṣu lóko ká má rí gbòdò òwú lébè. Ọlọ́run má jẹ́ kémi náà rọ́mọ gbẹ́jọ́.
Àkànjí, kí ni ìwọ náà wá ń wí lẹ́nu yìí? Aló lòun ó ṣe ètò dáa. Ọba tí kúkú ń pa wá mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn nígbà kọ̀ọ̀kan. Ọlọ́run ọba tó dára bí eléwé, iná ló kúkú dára bí aláṣọ. Ó já sí wípé kò gbàgbé ẹnì kankan. Tiyín náà ò ní í gbé e. Fọkàn rẹ balẹ̀, wọlé kó lọ rí paradà.
Kí ni mo rà o? Kí ni mo ṣe?
Yèyé, kí ni tí wàá ń di lemọ́lemọ́? Àfi bí ẹni pé a ṣe lọ sódò lọ́rẹ̀ pọnmi wálé. Ó yìí sọkàn ọkùnrin ni o, bó bá yá kò ní lè sọkàn ọkùnrin mọ́ o.
Ìyá wa, ká ní kò lè takutu ni, ṣebí àbámọ̀. Èwo làbọ̀rọ̀ gbé bàbá ká má lè kéré ọ̀kà. Kí wàá ní ká ti pé tẹni tó kórè oko tí ò kò délé. Àfi k'Ọlọ́run ó gbà wá o lọ́wọ́ ogun owó kún láàárọ̀, ó fà lálẹ́. Ìyàwó ẹlẹ́ẹ̀kẹrin rèé o.
Ẹ kú ọ̀rọ̀ òbí, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe náà lẹ ṣe. Ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀, arábàmbí ò ní tú yín ká.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí gan-an. Yóò rí bẹ́ẹ̀, ẹ ń bá mọ̀nà ọ̀la tí ò tọ́. Bó pọ́n lásán kò lè jẹ́ ìyàlẹ́nu. Ṣèbí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ ayé òde òní, àfojúdi àtàfojúfò yín ló jẹ́ ẹ mọ́ gbé pa sísọ̀rọ̀ ilé ìwòsàn ìjọba. Gbogbo yín pátá lẹ ti gbàgbé ẹsẹ̀ sí. Ọmọ oníṣàngó tó sì gbọ́ pọnlápọnlá bàtà tí ó tàpá. Àbùkù Ṣàngó kọ́, àbùkù ara rẹ̀ ni. Àkànjí ò lè bímọ.
Màmá, kí ló dé? Ẹ̀ ń ṣépè ni.
Ìyá wa, kí lẹ rí?
Ẹ mọ́kọ a, ṣé ẹ ti gbàgbé pé ìyá yín ò jẹ́ fi Ṣàngó ṣeré? Olúkòso Arẹ̀kújayé, iná lójú iná lẹ́nu, ọkùnrin gbùlà bí iná ń jò láàrọ̀. Ṣàngó mọ̀ bá mi jà, òun lówó ẹbọ ńlé o. Àkànjí ò lè gbọ́ pa.
Màmá, kí wàá ní ṣíṣe?
Àìsunkún kójú ó mọ̀ sómi. Ẹ wò ó, láì bá bọ Ṣàngó, kò sí yòówù tó lè ṣe, kò lè gbọ́ pa débi tí ó gbọ́ po.
Allahu Akbar. Allah. Allah. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Sallallahu alaihi wasallam. Ẹ má bínú ẹ̀yin ẹ̀gbọ́n mi. Ẹ kú jókòó. Ilé ń kọ́.
Àlàáfíà la wà, ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Alhamdulillah. Àwọn ọmọ yín ń kọ́.
Àdúpẹ́ àlàáfíà ni, àdúpẹ́.
Ṣé dáadáa náà wà? Alhamdulillah.
Àbọ̀ ọ̀dọ̀ ìyá Ṣàngó tá a lọ, ó ní mo ní kí n wá mú àbọ̀ rẹ̀ jẹ́ o. Nítorí bónítọ̀wọ́ ò bá gbẹ̀yìn, ọwọ́ olóko ni ó ti wá o.
Àǹtí mi, èmi ò máa mọ̀ túmọ̀ ó ṣe onítọ̀wọ́ kò ṣe onítọ̀wọ́ tẹ́ ń wí.
Wọ́n ní ọwọ́ tọ́ ní mọ́wọ́ tọ̀ ọ́ wá. Wọ́n ló bọ Ṣàngó, ó ṣètùtù. Wọ́n ní tó bá ti bọ Ṣàngó, lọ́nà àti bímọ rẹ̀ bá là, lógún bá ṣẹ́, ó parí.
Subhanallah. Subhanallah. Èmi kí n wá bọ́ Ṣàngó.
Torí pa ń wọ́mọ, àbí bẹ́ẹ̀ kọ́? Àbẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ń sọ ni kí n wá ṣe ẹbọ lẹ́yìn ìgbà tí mo ti rọ́nà ńlẹ̀ kí n máa wọ̀gbẹ́ lọ. Ó tó ní àbí ohun tẹ́ ń sọ fún mi ni pé ẹnu tí mo fi ń bẹ Ọlọ́run mi, tí mo fi ń pọ Ọlọ́run ọba Aláò náà ni kí n tún máa fi pé Ṣàngó àtẹbọ. Ah, subhanallah, Ọlọ́run ò ní jẹ́. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má mẹ́nu lọ́bẹ̀ o. Ṣe rí, èmi mọ̀ pé Olúwa ní í ṣọmọ, kò ì tásìkò ni. Tó bá tásìkò àti sín, ẹgbẹ̀rún ọlọ́pàá kan ò ní dá dúró. Ẹ wò ó, èwo nínú àwọn ọmọ yín ló ń wáṣẹ́? Àbí tẹ rò pé ó fẹ́ lọ kọ́ṣẹ́ kí n mú lọ sílùú Èkó kájọ máa gbé papọ̀?
Kí ni? Kí la ń wí lẹ́nu tí ó dùn? À ń wíru, òun wíru. Ṣé ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ ni àbọ̀rọ̀ Èkó? Àbí kó jámọ̀ gbèsè tá a máa gbé lórí ọ̀rọ̀ àti bímọ rẹ dín?
Ọ̀dà dóná àbúrò mi, ṣé ń gbò tó bá tiẹ̀ gbé wọn dẹ́kọ̀, níbo ni wọ́n mọ̀ gbé? Àbí wọ́n mọ̀ wọ̀sùn káàkiri ní bí arìnrìn àjò tí ọmọ bíi ti ń lọ?
Tàwọ̀sùn ṣe wá jẹ́ láì tí ì kú mi, wọ́n ṣe máa máa wà wọ̀sùn. Ọ̀dà ẹ̀ bóyá ẹ̀ tí ì gbọ́, ẹ̀ ìlú Èkó tèmi wà, Ọlọ́run bá ti bàṣírí fúnra ra mi, èmi náà kọ́ ojúlé yàrá mẹ́rin péré. Ìyẹn mo ṣe ní tàbá rọmọ yín tó bá fẹ́ lọ́ọ̀lù Èkó, kó má dàbẹ́ ni pé àbúrò wa kò dá sí wa, kò ràn wá lọ́wọ́. Bí ọmọ tí ń ṣe tán, a máa yàrá tó máa gbé wà ń bẹ̀. Bọ́mọ tí ń náà ṣe tán, a máa gbé yàrá kan, èmi náà sì máa gbé yàrá kan. Màá dẹ̀ wáṣẹ́ fún wọn, àwọn náà á bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn ní tuntun. Ní tèmi mọ̀ nìyẹn o.
Ṣé lóòótọ́?
Mo parọ́ ọ̀rọ̀ ẹ̀ fún yín lánàá rí.
Elédùmarè ó máa ṣeun o.
Alhamdulilayi.
Àbúrò tiwa náà kọ́lé sẹ́kọ̀ọ́.
Alhamdulilayi.
Àṣé bàbá kú ìṣe ò tán. Àbúrò tiwa náà kọ́lé sẹ́kọ̀ọ́. Elédùmarè ó máa ṣe o. Àṣé sísá lọ tí àbúrò wa sá lọ sẹ́kọ̀ọ́ ń jọ sí. Aṣoríire ní òkò wa bá wa.
Alhamdulilayi.
Olúwa ò ṣe o. Olúwa ò ṣe, Elédùmarè ò ṣe, adúpẹ́ o. Ẹ̀yin ọ̀dà Àkànjí, bó wà lọ́rọ̀ yìí tá a bá wà gan tá à ń bọ̀ sọ.
Ẹ̀wẹ̀wẹ̀wẹ̀wẹ̀ àǹtí mi, kò sọ̀rọ̀ nínú yẹn, ẹ mẹ́nu kúrò ń bẹ̀. Àwọn ọmọ tó bá fẹ́ lọ Èkó ní kẹ́ sọ fún mi kí n mọ bí ṣe máa ṣe tọ́jú wọn.
Ẹ ló lé o. Ẹ káàsán o.
Ẹ káàsán, ta ni o?
Èmi ni o. Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ dákun ẹ jọ̀ọ́, dádì yín mo béèrè.
Ah, kò dẹ̀ pẹ́ tí wọ́n jáde ń sìn.
Ǹjẹ́ ń rugi oyin báyìí Ọlọ́run ẹ́?
Irú igi oyin bíi síbò?
Ah, igi oyin mo ru.
Kí ló ṣe yín?
Bẹ́ẹ̀ tí ń wò mí láti ìjẹta lèmi àtọmọ mi ti jẹun kàn. Àìsísowó náà ló fà á ni mo ní wọ́n á bá wọn bóyá lè rí séńjì díẹ̀ fún mi ká tiẹ̀ fi polá.
Ó dáa, ẹ dóde mi, mò ń bọ̀. Ẹ gbà, ẹ má wàá sọ pé ó kéré, ẹ mánéjì ẹ bẹ́ẹ̀.
Ìyá wa, eléyìí lẹ ló kéré. Bẹ́bẹ́ lẹ́sẹ̀ yìí, ẹ wò ó, iná ò ní tówó yín, ẹ ní ráre, ẹ ní pòfo ọmọ, ìyà ò sì ní jẹ yín.
Ó ti tó mà.
Orí ńlá lẹ ṣe fún mi yìí. Àmọ́ ẹ jẹ́ n sọ kinní kan fún yín ìyá wa o. Ṣé ẹ rí i, àìfi gbàgbà bèlú bọ́ o. Ẹ ń bá sì ní sulóbè ní bẹ́ẹ̀. Ẹ mọ́ jókòó tẹ́tẹ́rẹ́ o, torí ilé obìnrin tẹ̀ ń wò yìí èpè ẹ̀sù kì í pẹ́ sù. Ẹni tí ó gbádùn egungun tí ń jó bàtà, ó ń tọ̀ òun èdúró sójú kan. Àbọ̀rọ̀ àwọn ọkùnrin wa ìkọ́. Àwọn ọkùnrin káàtì ẹ̀ tí wọ́n á sọ ajá àwọn ọkùnrin ọlọ́kọ̀ epo. Ibi tí wọ́n bá ti jó dé báyìí, kò sídìí kọ̀ọ̀kan tí wọ́n dé tí wọ́n níyàwó ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ibùdó kọ̀ọ̀kan ìyàwó kan ni ìṣe wọn ni. Kò síbi tí wọ́n lè dé, wọ́n ò rí pọ́n múlẹ̀ ń bẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni àfi kéèyàn mójútó ara rẹ̀. Bẹ́ẹ̀ sì ṣe ń wo òun, àìfàmọ̀kánmọ̀ tí lọ́mọ ń ta. Bẹ́ẹ̀ irú wọn pọ̀ bẹ́ẹ̀, wọ́n ti bímọ, wọ́n bí ní sọ̀rí sọ̀rí sáré irú oríṣiríṣi ìlú káàkiri. Nígbà bá dọjú alẹ́, ní wọ́n bá kú táwọn ọmọ rí, Bí kan ṣe ń gbọ́ pọ̀ tún yọ ni mi ò mọ gbà ya pọ̀ sí yọ, omi ò gba central. Ẹ̀yin kẹ sá múra sọ̀rọ̀ ara yín. Ẹ ṣeun. Ayé ò ní sọ pé ní tẹ́ ẹ ṣe fún mi oore ńlá ni tí yóò ní bàjẹ́. Ẹ mọ̀ jèrè ya wa. Ó dàbọ̀, ẹ ṣeun, ẹ ṣeun o.
Olówó orí mi, ọkọ mi, Agbẹnusọlá, Akin pẹ̀lú Àkànjì, ọmọ oníyàá omi bì, ọmọ inú rẹ lọ́sàn-án, ìwà pẹ̀lẹ́ lágànjọ́ òru, ṣe bẹ́yìn lọ́ọ́ máa kin, ọmọ ọmọ ńlá, ọmọ wọn lójúde bẹ̀rẹ̀, baálé mi, ogun ò jàjàjàjà kókó wọn bàbá tí ń rí. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ rèé baraba ń gbé Ṣàngó ọkọ ya.
Èmi kémi lọ bẹ Ṣàngó, Ṣàngó lásán lásán ni kémi máa lọ forí balẹ̀ fún. Wo bí o, arábìnrin, ìwọ má jẹ́ eléṣù lẹ́yìn mi o, nítorí Ọlọ́run tèmi ń sìn ó ti tó mi. Èmi ò wá ní máa sin Ọlọ́run tèmi kí n tún máa mú àwọn Ọlọ́run kéékèèké, òòṣà kéékèèké alẹ́nu má fọhùn, kí n tún máa mú mọ́. Rárá o, rárá o. Sórí Ọlọ́run mi wà lẹ́yìn mi lánàá, ó ń bẹ pẹ̀lú mi lénìí, ó dẹ̀ ti ṣèlérí pé ọ̀la náà òun máa wà fún mi.
Ẹ sinmi jàre, ẹ sinmi ẹnu yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ fẹ̀kàn tẹ́lẹ̀ náà, abiyamọ tó ń bí ọmọ rẹ̀ pé kó dákẹ́ ẹkún ṣe lóore ni. Ṣé bẹ́ẹ̀ kún òun lóṣùn tó fi mọ̀ pé wọ́n bí sáyé, àbí? Ọlọ́run àbí ti dìdì, ṣẹ́yìn òkùnkùn mọ kankan tí yín.
Kí ni ìwọ náà ń sọ lẹ́nu tí ó dùn? Ṣé o ti gbà pé làdáni ni mo jẹ́ nínú mọ́ṣáláṣí? Kan tún máa wá rí làdáni nídìí òòṣà. Fún àbàdà, èmi kọ́.
Kò burú. Bọ́n ṣe pè é gan-an bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣé tí olókìtì bá ta òkìtì títí títí tó fi dí orí yangi, ṣé kò yẹ kó dẹ́kun òkìtì ta? Àbí ilẹ̀ fẹ́ẹ̀ tó sùn.
Wọ́n ṣe pè mí mo rí. Ẹ̀gbọ́n báwo wọ́n ṣe pè mí náà?
Ẹ̀yin èèyàn mi, ẹ mú tọ́jú èmi lójú. Kẹ́yìn ò sì torí ohun ìní ayé lásánlàsàn yìí kó sọ ara rẹ̀ di òkòbó ẹṣin inú ìwé tí ò lè ta.
Ṣùgbọ́n àìláròjinlẹ̀ ẹ̀dá ọ̀dà o, àbẹ́dọ̀ ọ̀bà láròjinlẹ̀ nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ wo Àkànjí ọ̀ láròjinlẹ̀, tó bá jẹ́ pàkànjí láròjinlẹ̀ ni, kéèyàn ó sì wo sùnsùnsùn kó mú nǹkan ọmọkùnrin ẹ̀ kó fi ṣe oògùn ọ̀fẹ́ nítorí iṣẹ́ tó jẹ́ sẹ́ wípé bá a kulẹ̀ ṣiṣẹ́ oníṣẹ́ ó sì.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀ bá ṣiṣẹ́ oníṣẹ́ ó ṣe.
Ó ṣe ó ṣe é. Abájọ tó fi àdọ́mọ lójú àwọn ọ̀gá òun.
Wo kò sẹ́ni ó mọ nǹkan kan ṣe mọ́. Ó nìkan lọ́tún lọ́sì Àkànjí ó Àkànjí ó.
Torí àdá ilé ayé. Bẹ́ẹ̀ ṣe ń wo Àkànjí o, ó ti lé lọ́mọ 60 ọdún o. Ó ti bọ́ fún un, kò lè bí nǹkan kan mọ́. Àgbẹ̀ tó ta ẹ̀gẹ́ àtàrẹ́ rìn tó ní mo dó ń bàrà mi mọ́lẹ̀. Ọmọ tiẹ̀ náà yóò ra ọkà àràkùsẹ́ àbúrò ọmọ pa ni.
Yọ̀rọ̀ kà o, yọ̀rọ̀ kà kò sí o.
Ẹ gbọ́ mi yé ni ọ̀rẹ́ mi. Àgbẹ̀ ẹni tó torí rẹ̀ kan ṣoṣo tó wú ọ̀pẹ tìdítìdí, ogún ọ̀la rẹ̀ ní dínkù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ogún ọ̀la.
Ogún ọ̀la rẹ̀ ní dínkù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ogún ọ̀la ẹni dínkù, ó ti bọ́ fún un.
My dear, mo rí pé ọ̀rọ̀ náà ti ń bí ẹ nínú púpọ̀. Má bínú, èmi náà mọ̀ pé ẹni tó kúnu ní sòpá, ẹni àìfọ̀lóró gbé. Àmọ́ èmi mọ̀ pé ohun tó bá fi mú ìrèké nípadò lọ́dún, tó mú ọ̀gẹ̀dẹ̀ odò tó kọ̀ tí ò yọmọ, ó ti gbà fúra sí i. Ọ̀rọ̀ náà ti ń náwó nú, àfi ká ti rówó mẹ́sẹ̀ kò lè. Gbogbo ohun tó wí pátá mo gbọ́ o, mo gbọ́. Má bínú. Wàhálà ẹ màá wá mo ṣe. Ẹ má wọrí, má wọrí, kò sí wàhálà. Màá wọ́gbọ́n dá sọ́rọ̀ ara mi. Má ṣe.
Ṣàngó adé ọlọ́mọ yọyọ. Àgán tí
Mi lábùmú ẹnìkan ìbò mi sọ̀tá, ọmọ ò ní bọ́ sọ̀tá o. Ọ̀gẹ̀dẹ̀ igbódò kó yàgàn, ọmọ yọyọ nílé aládìí, eku ẹ̀dá ò ní gbélé gbóko kó mọ̀ bímọ tì. Ẹlẹ́dẹ̀ ò ní bá wọn wọ́ ọmọ tì lámọ̀ọ́dún. Ọdọọdún báyìí wà láàárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsà, ọdọọdún làárọ̀ ọmọ obì lórí àtẹ. Ọmọ rere ó wọlé sọ́ọ̀dẹ̀ rẹ. Ìwọ àtòbìnrin rẹ lẹ́jọ́ mú mi yìí o. Ní kété tẹ́ bá ti wá mú mi tán, ọ̀lẹ́ ayọ̀ sì sọnù ìyàwó rẹ̀. Kẹ́rí pẹ́ sunrun ọmọ lálẹ́ yìí o. Wá jẹ́ kí n sọ kinní kan fún un. Tí ò bá wá rí bẹ́ẹ̀, n ò tún bá wọn sin arábàmbí mọ́. Bẹ́ẹ̀ni.
Tó bẹ́ẹ̀ ni.
Ó dá ń lójú ni.
Ẹ̀dá, mo dúpẹ́ lọ́wọ́ yín ìyá Ṣàngó. Táyé abá wa lò ó bẹ́ẹ̀ ṣe ní a lò ó, tó sì rí bó ṣe yẹ ó rí, tí ìyàwó mi fi inú ṣoyún, tí oyún náà pé oṣù 9 tó tún fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ìyá Ṣàngó, ẹ̀yin náà gbà wípé ẹ ti ń ṣoore fún èèyàn nílẹ̀ yìí, àrà ọ̀tọ̀ ni tèmi.
Ó lójú orógbó tí ò lẹ́yìn yóò jẹ́ orí bẹ́ẹ̀ sígbà kọ́ tọ́jú rẹ̀ sí.
Ẹ ṣeun, ẹ ṣé o, mo dúpẹ́.
Níbo lẹ lọ látàárọ̀ tá ti ń wá yín? Ìyàwó yín wọ́n dákú lẹ́ẹ̀mẹrin, arọ́ mi lé wọn lórí, ìgbà tágbára wa ò ká mọ́ náà gbé wọn lọ sí hospital.
Ìyàwó mi dákú.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ayé mi o. Yé, ayé mi. Ah. Ah. Ah, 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 ah. Yé, yé, yé.
Àwọn tẹ́ ẹ jọ gbé wúmà yẹn wá síbí rà.
Ẹ mo ní kán lọ pọkọ ẹ̀wọ̀n nígbà tá a pe aago ẹ̀ títí tí ò lọ, mo ní kán lọ pọ̀ wọ́n lè nìkan. Báwo wà lára ẹ̀ báyìí sá?
Ó bá òde ká wọ̀ lọ dúró dè mí lọ́fíìsì ń bọ̀ pẹ̀lú ọ́fíìsì. Nǹkan ayọ̀ ni madam. Mo láyọ̀ láti sọ fún yín pé ọmọbìnrin ti ní oyún oṣù 4 sínú.
Oyún? Ọlọ́run ṣé o.
Congratulations.
Ẹ ṣé sà.
Ṣé wàá máa ní ìdí àwọn oògùn kan sí? Ṣé wàá máa tẹ̀lé mi? Àwọn nọ́ọ̀sì àkọsí. Ẹ lọ bá gẹ́tì.
Ọlọ́run ọba wa yìí máa tóbi púpọ̀ o. Ìyẹn ni pé èmi náà máa kúrò lẹ́gbẹ́ àgàn. Mo bọ́ lọ́mọ pé mo máa dúpẹ́ Ọlọ́run. Mo dúpẹ́ abájọ àwọn onímọ̀ wọn ní tó bá ń gbàdúrà tọ́lọ́run ò báyìí tí ì ṣe ohun tó ń fẹ́ yẹn, má rò pọ̀ Ọlọ́run gbàgbé ẹ̀. Ìyẹn làwọn oníwákà náà fi máa ń dá wákà pé òun wo ẹ níran, òun wo ẹ níran, òun wo ẹ níran, òun wo ẹ níran, ọba mi tí kì í gbàgbé, òun wo ẹ níran. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi dúpẹ́. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin.
Ẹ rí bójú ò bá róhun bí òkun kò lè róhun bí dẹ̀. Aré oríṣiríṣi ilẹ̀ dá máa sá kó tó débi tí ń lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ọ̀nà tí ò sì tọ́ lèèyàn tọ̀ kó tó débi tí ó parí ìrìn àjò rẹ̀ sí. Ẹ rí Ọlọ́run ọba mi lágbà, ọlágbà pọ̀, ọ̀nà ní kẹ́ mọ́ dúpẹ́ fún.
Èmi náà ló ń fáyọ̀ ọpẹ́ ni, kódà bí nẹ́gbẹ̀rún àwọn ọpẹ́ náà ni màá fi dú lọ́dọ̀ Ọlọ́run. Ohun tí ò ní lè mú mi dúpẹ́ mọ́, Ọlọ́run bá má gbé kó wa. Àdánwò kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ n rí. Ọlọ́run ọba ìwọ Musa tí o, ìwọ Musa dí o.
Bó bá ṣe pé ẹ bá ti lo omi ìyá Ṣàngó bá ní, arábàmbílẹ̀ bá sọ pé fún yín lọ́mọ fa.
Arábàmbí, ṣé bí mi mọ̀ tẹ́lẹ̀ pé Ọlọ́run ọba ló ń ṣọmọ? Bó o fẹ́ lóyún láyé, ọwọ́ Ọlọ́run lóyún wà. Bó o fẹ́ bímọ, ọwọ́ Ọlọ́run ló wà. Àìrọ́mọ bí ọwọ́ Ọlọ́run náà ni gbogbo nǹkan wà. Èmi mọ̀ pé kò sẹ́dàá kan tó tún lè ṣe yàtọ̀ sọ́lọ́run ọba. Omi wo lẹ́ ń sọ?
Tó ṣe pé níjọ́ náà bí mo ṣe ń bọ̀ báyìí tán, jìnnìjìnnì tán tiẹ̀ kó bò mí tán pàdé mi lẹ́nu ọ̀nà, àwọn tí ń wá mi, àwọn tí ń béèrè mi, wọn ò mọ ibi tán máa wá mi sí. Ìjẹ́ kí ló dé? Wọn níyàwó mi dákú, àfi pọ̀ lómi bá jábọ́ ló bá fọ́. Mi ò tiẹ̀ mọ̀, mi bọ́n kò ní o, bọ́n fà ní mi ò mọ̀.
Rí èyí tó ṣe pàtàkì ń bẹ ní tẹ́kùwà hímánì. Bẹ́ẹ̀ yẹn bá ní hímánì, á gbogbo nǹkan ló nífa.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó wá fún mi ní ìmọ̀ nìyẹn náà. Nítorí ọwọ́ Ọlọ́run náà ni gbogbo ẹ̀ wà. Ẹ rí, béèyàn bá tiẹ̀ wá láròjinlẹ̀, tá a bá wo ọ̀nà àrà tí òṣùpá fi ń yọ tó fi ń wọ̀, ọ̀nà àrà tóòrùn fi ń yọ tó fi ń wọ̀, ó yẹ kí n mọ̀ pé ọ̀nà àrà lọ́lọ́run gbé tèmi náà gbà. Tó ṣe pé ẹni tó bá rí yínmíyínmí níbi tó ti ń ṣu mí tiyẹ̀ tó ń farafa, èèyàn á gbà ìpọ́lọ́run tóbi. Alhamdulilayi.
Ikú Àkànjí onífẹ́ yẹn lé gbogbo lórí pátánù lè sẹ́yìn gẹ́gẹ́ bí senior driver.
Ọ̀rọ̀ àpárá ni láéláé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kásàjà mọ́lẹ̀, kásẹ̀kùn mọ́lẹ̀, káwá múrò ẹ̀kún ká ẹlájà lọ́wọ́, kò lè pọ́síbù.
Kò lè wọ̀, kò lè wọ̀,
Kò lè wọ̀ bẹ́ẹ̀ o.
Ó ti wọ̀, ó ti wọ̀, ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ọ̀kọ́ là. Nígbà mo débẹ̀, Àkànjí ni wọ́n fi ṣe olórí àwọn tanker driver.
Àkànjí.
Àkànjí ni o.
Kíní kan ló dá mi lójú, yóò gbádùn mi tó. Ṣé òun nìkan ni màá wá jẹ́ kó mọ̀ pórí ẹ̀ mọ́ èyó. Ẹsẹ̀ adìẹ yìí sanra, àmójú lẹ́ni ti gèrè. Bá a bá lé àfòròmọ̀jì, tá a bá bá bàbá balẹ̀ ẹ̀jẹ̀ kó burú.
Ó ti pọ́sibù sẹ́.
Adé ọ̀rẹ́ tí kò lè rí bẹ́ẹ̀. Kò lè rí bẹ́ẹ̀ nígbà lọ́dẹ.
Kò sẹ́ tí ó máa sí.
Nígbà lọ́dẹ tí a máa bù méjì méjì kò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀.
Ó ti dá o.
Kò tí ẹ̀ ní ṣeé ṣe.
Tóbi, bá síwọ́ síwájú, ká lè tún bá sàn fóònù tó rùn tó ti bí ọkọ mi.
Tóbi! Tóbi!
Ó wà ń bí o.
Tóbi! Tóbi, kí ló ń ṣe ń bẹ̀ ń?
Wọ́n mi Rónkẹ́ náà ní sáré báwọn Rónkẹ́.
Ìyá Rónkẹ́, Ìyá Rónkẹ́. Láì fọmọ ṣe wọ̀fà fún yín. Tẹ́ ẹ bá ṣe ẹ̀wà fẹ́ roko, ṣe bọ́ yẹ kẹ́ ẹ lọ pa lágbàro ni? Ṣe bẹ́yìn náà bímọ tiyín? Abẹ́ ẹ̀ bímọ tiyín ni? Tó bá ọmọkùnrin lẹ́yìn ẹ̀ bẹ̀rẹ̀ dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò jọ mí lójú fún yín. Tó bá yẹ pé táyìn náà bí ọmọkùnrin ni, ẹ ní gbàdá lọmọ mi lọ́wọ́. Tẹ́ ní ọmọ kẹ́ ní ọmọ sanko. Kásẹ̀ pẹ́ wà bímọ ọkùnrin náà. Ẹ bá lọ bá àwọn ọmọ tí wọ́n mọ bí wọ́n ṣe ń sun òwò ọmọkùnrin. Kan kọ́ yín bí wọ́n ṣe ń ṣòwò ọmọkùnrin. Tá a wá wí tẹ̀ fi gbogbo rẹ̀ bọ́ ọmọ ilé ìlànà ìjọ àwọn ọmọ tí ò lè rólé kankan. Sí ọ. Tóbi dákun jẹ́ àlọ́jọ́.
Ṣebí torí ọmọ ni.
Ó mà ṣe o.
Ṣebí torí ọmọ
Èmi ni ìyá Tóbi sọ̀rọ̀ sí tó tó báyìí. Jésù rán ọmọ rẹ̀ ń ṣẹ́. Ha! Ọlọ́run Elédùmarè. Mo bì ọ́ nínú ọlá rẹ̀ pèsè ọmọkùnrin fáwa náà nínú ilé yìí.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kọ́rọ̀ mi sú yín. Ọ̀rọ̀ tí yín náà ò ní sú Ọlọ́run ọba. Ẹ rí i pé mo kàn ń tẹnu mọ́ pé ọmọkùnrin ọmọkùnrin, bí ò bá tiẹ̀ ju ọmọkùnrin ẹyọ kan ṣoṣo, ajíbẹ́ lọ́hùn nìyẹn, bá mi bí Ọlọ́run kó fún mi. Ọkùnrin làrólé, bàbá, ọkùnrin làrólé. Àti wípé bí àgbà bá dàgbà dàgbà, tágbà bá relé ogbó, ọkùnrin ló ṣe é fẹ̀yìn lẹ̀ fún. Ẹ jọ̀ọ́, ìdí tí mo ṣe mo mọ̀ pé obìnrin náà ọmọ ni, ọkùnrin ọmọ ní gbogbo wọn, àmọ́ ìyàtọ̀ díẹ̀díẹ̀ yìí wà nù ẹ.
Ìgbàgbọ́ yín ló ṣe pàtàkì sí mi. Torí èmi mọ̀ pé láìpẹ́ ẹ bímọ kan yín. Ẹ rí tọ̀tún tòsì là á wakọ̀ ọlọ́pọ̀n. Alájàpá tí ó sì ṣàṣejèrè bá dẹ́tẹ̀ bá dáko yóò mọ̀ bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́, ẹ lọ fẹ́yàwó kan sí.
Àfà, tìyàwó mi tún ṣe wá jẹ́ nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, àfà, ẹ mọ̀ pé bóun ti ń lé ní ò bá yá arésá, olúwa rẹ̀ náà ò ní yé Ọlọ́run bẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Kódà obìnrin tó ti bímọ ọkùnrin rí lẹ́fẹ̀ẹ́. Yálà ó ti bí tẹ́lẹ̀ ni o, tàbí ọkùnrin ló bí gbẹ̀yìn nílé ọkọ tó ti fẹ́ tẹ́lẹ̀.
Àfà, ìyàwó mi wo lẹ̀ ń tẹnu mọ́? Lẹ́yìn mélòó á tún wá di mélòó láláì ṣolówó ayé.
Àwọn olówó pàápàá nísìn wọn ò fìyàwó tákà mọ́. Ayé ìjọ́un nìyẹn. Owó gidi, owó lóníkálukú ń wá. Eré owó là ń sá, kì í ṣeré ìyàwó. Lásìkò yìí kí n tún wá fẹ́ ìyàwó mi láyé kòkó tanná kòkó òṣò. Ibo mo fẹ́ rú wọ̀.
Ohun kan ṣoṣo tèmi mọ̀ tẹ́lẹ̀ sínú bómi ìbá tún wà wọ́n sọ fún yín. Àmọ́ bẹ́ẹ̀ bá dán ilé ìwò, ẹ mọ̀ pé ọba mi Allah Ọlọ́run ni. Ẹ lọ fẹ́yàwó kan sí kò pé mẹ́ta.
Wúrọ̀ ọ̀la ọmọ tí mo rí Ọlọ́run níbi tẹ́lómi ti ń wó mi tí ń wẹ́jẹ̀, tẹ́lómi ti wẹ̀ tí ọba kan bọ̀ wèé tí wọ́n èsì sí abẹ́ wọn tó lè gbé ọmọ jáde nínú yẹ ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti wá jókòó kalẹ̀ ló ń tomi lójú bí egbére nítorí pé òbí ọmọkùnrin. Èwo ni ìwà sọmọ náà méjèèjì tí ẹ̀gbọ́n mi ṣé wọ́n lọ́lọ́dùmarè tí ń sọmọ ni? Kò sọ fún mi tó rọ́rọ̀ rí òye mi o tó fi dológun pọ̀ wọn akọ́ ọmọ bí egbére.
Ẹni mò ń ronú ọbẹ̀ tí baálé ilé òkè jẹ, ìyáálé ilé òkè sè é. Látọjọ́ tí mo ti bí ọmọ, ọkọ mi ò fọwọ́ kan ọmọ mi. Ó nítorí pé mi ì bí ọkùnrin. Ẹ wá ní mò ń ronú.
Ṣé wọ́n lọ́lọ́run? Ta ni ọmọ pé àṣẹ yóò wù lọ́lọ́run ọba? Àgbẹ̀ tó gbìn gbàdo nígbà tí ọmọ jáde tọ́lọ́ ń fàṣẹ sí fún ìmí jáde ọyọ ọmọ bọ̀ òkú okun dẹnu, ìmí ìyọ ọlọ́mọ sí kàtà, ìmí jáde kò tiẹ̀ sọmọ kankan lára rẹ̀. Sọ wá rí gbogbo àgbàdo yìí inú àá kan náà ni gbogbo wọn gbé dàgbà kó lè mọ̀ pàṣẹ yóò wúlò lódùmarè. Nígbà tó wá nítorí pé ọ̀bọ̀kùn ṣé bọ́lọ̀ ní wàá sọmọ, Ọlọ́run ní sọmọ fẹ̀dà, kò sí ètí ọ̀dà nínú gbogbo ọmọ. Ò gbọ́dọ̀ sunkún mọ́, Ọlọ́run ò ní pètè ẹlẹ́kún. Ó yẹ kó ọmọ dúpẹ́ fọlọ́run ní tó rúre tó sọ ọ́ re tí ò sì mómi wá kò sì mẹ́jẹ̀ wá. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ ọjọ́ pẹ́ lọ. Kó wá dìde kó kọrí ilé kó lọ tọ́jú ọmọ rẹ. Yín sì rán ní sọ́kọ rẹ yín bá ṣe tíjó tọrọ sọ ti gbọ́. Ọlọ́run ò ní pọ́ lẹ́kún. Kí ni kí tó ní à dìde kó kọrí ilé yín lọ tọ́jú ọmọ ẹ̀ yẹn ránṣẹ́ sọ́kọ rẹ sọ ti gbọ́. Ilẹ̀ ǹdẹ̀ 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 ọmọ rẹ̀ sà ilẹ̀ Ọlọ́run ọbọ̀ wò ó ní rọ́rọ̀ ẹ̀kún. Ah.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Àkànjí, èsì ọmọlúàbí, ọmọlúàbí kan kò sí lára ẹ̀. Ṣàngó fún ọlọ́mọ tán, ó kọ̀ ó bọ́ mọ́. Ọkọ mi olójú orógbó, ó fún ọ lóríṣiríṣi ọmọ, ó wá pátì. Èmi mọ̀ ọ́n, mo mọ̀ yín pójọ́ ọ̀sọ̀kalẹ̀ ẹlẹ́mìí, òun nìjọ́kùn. Mẹ́bí tó bá ti tura tán, ọmọ aráyé afẹsẹ̀fẹ́. Ọjọ́ láǹbẹ́ bá wá fojú kọ lọ́dẹ, ọjọ́ náà ní rántí ìyá ẹ̀. Tó fẹ́ gbọ́, ọmọkùnrin kan tó lè bí òsì, ó lè bímọkùnrin àfi tó bá wá bọ̀ Ṣàngó.
Màmá, màmá, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe ń ròyìn o. Ṣàngó kọ́ ló fún èmi lọ́mọ.
Ta ló wá fún ọlọ́mọ o?
Ṣàngó kọ́ ló fún èmi lọ́mọ o. Èèyàn ò lè kó owó ẹlẹ́yà fi ń gún o. Ṣe rí i pé kò jọra wọn? Ọlọ́run Allah tèmi ń sìn, òun ló fún èmi lọ́mọ.
Ṣe rí sẹ́, Ṣàngó kọ́ ló fún ọlọ́mọ.
Òun kọ́?
Ṣèbí tèkúté bá ti ń jí oúnjẹ onílé jẹ tẹ́lẹ̀, yóò níṣẹ́ ọwọ́ òun ni. Tí Ṣàngó bá wá ló fún ọlọ́mọ, tí Ṣàngó kọ́, ẹnu ẹ̀ lèmi rẹ̀ jọ wà.
Ẹ màmá ẹ.
Àkànjí gbénu sọlá.
Salaam alaikum. Ẹ ti ń jáde lọ.
Bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́ẹ̀. Ẹ wo àfa. Ohun kan náà màlàkùkọ mi tún kọ lọ́tẹ̀ yìí. Ìlú èṣí ò yí padà o. Ewé ọdán ò yí padà kúrò níbi tó wà.
Kò yé mi, mi ò mọ̀dí tó fi jẹ́ pé oko ọdún làgbẹ̀ mi tún ríro. Kí nìdí tí àgbẹ̀ mi ò lè roko ẹ̀gàn bàbá?
Èwo ni ìtumọ̀ àlọ́ òwe àtàṣàyàn ọ̀rọ̀ tó ń dá alẹ́ yìí? Kí ló tún ṣẹlẹ̀?
Ìyàwó kẹta tán ti bímọ, obìnrin ló bí.
Ìyàwó yóò bímọ, yóò bọ́kùnrin, yóò bógìdán. Dáúdù, ẹ fọkànbalẹ̀.
Àfáà, níjọ́ wo ló tó fẹ́ bí, àbí wo ló tún fẹ́ bí nínú wọn báyìí? Ọlọ́run má máa jẹ́ kéèyàn fọṣọ lásìkò tí ò ní sóòrùn mọ́ o.
Ibẹ̀ kì í ṣe oníṣẹ́ àtònímọ̀ ní òtátà náà mànà ẹja túbọ̀ máa wo ohun tọ́lọ́run ó ṣe. Yóò bímọ fa. Ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀.
N tí mo kàn ní wá sọ fún yín nìyẹn.
Ọ̀dà ọ̀dà ọ̀dà.
Ó dàbọ̀.
Ẹ máa lọ.
Ìrírí ayé rẹ̀ ọgbọ́n ló ń kọ́ ni.
Adéyọ̀ọ́lá, ọmọ alówó lórù bí ìyèrè, ọmọ arówó ìyábùnà, àrí tí bàbá ṣe rere. Olówó sohun gbogbo tán, owó tá a bùbùbù tí ò tán, ọmọ olówó wọyọwọyọ, owó bàbá yìí ò ní tán nígbà kọ̀ọ̀kan.
Ẹ ṣeun ìyá wa, oníṣẹ́ yín náà mo rí ni mo ní kí n máa bọ̀.
Bẹ́ẹ̀ ni, èmi mo ránṣẹ́ pè ọ́, torí a lè ní yóò yá kó pẹ́, a sì lè ní yóò pẹ́ kó yá. Tọ́jọ́ bá wá dalẹ̀, tọ́lọ́jọ́ dé, òun ló mú mi ṣèwádìí. Wọ́n wá jẹ́ kó yé mi pé wọ́n ni.
Èmi ní kí ni?
Kó wá dóṣù Ṣàngó ni, kó wá jókòó lórí ààyè mi ní ààyìn.
Ẹ wò mọ̀mọ́, èmi ò lè ṣe o. Láyé láyé, èmi ò lè ṣe o.
O ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni mọ̀mọ́.
Àfi kó yá ṣe o, torí tó o bá ṣe, ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gan fúnra rẹ̀ ewu ni.
Igbá ogun kì í so ní oko. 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 Ọmọnìyàn ló ń sọ gbàdọ̀gbò gbogbo ohun tó ti nà tó ń tẹ̀wọ̀.
Àlàyé gbangba.
Bàbá o, bàbá,
Benson.
bàbá o.
Alpha.
Ọ̀gá, iṣẹ́ ẹ ti parí. Bàbá, ẹ jábọ́. Àní ẹ dún. Ẹ wo bí ó rẹ sọ̀rọ̀. Àná mú ẹ sọ̀rọ̀.
Ẹ ṣeun. Ẹ wo kọ́kọ́rọ́ ọwọ́ mi. Ẹ̀dá kọ́kọ́rọ́ etí Àkànjì ń wá rè. Léè tó sì dá mi lójú pé ní àárọ̀ kùtùkùtù ọ̀la yóò kú lọ́gbà. Ìbàdàn sì níwádìí fi jẹ́ ó yé mi pé yóò gbọ́kọ̀ ìsùn. Ẹ̀dá kọ́kọ́rọ́ rè bó bá di láàárọ̀ ọ̀túnla nínú ọjọ́ sì ti mú.
Bàbá, níbo ni máa yẹn máa park mọ́tò sí?
Ilé epo tí ń bẹ níwájú ilé wọn bẹ̀rẹ̀ ní gbọ́kọ̀ sùn.
Benson. Ẹ tẹ̀lé.
Bàbá, ẹ̀yà wa lọ.
Ṣé gbéra?
Wọ́n ní ká máa lọ à.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ. Owó rèé ọmọ aláṣẹ là. Àti epo àti mọ́tò, owó tabua.
Èrè ni fún wa.
Madam, máa yẹn lórí ikọ̀ náà ni o.
Wọ́n kọ̀, wọn ò jẹ́wọ́.
Gbogbo ìgbìyànjú wa bá ṣe gbìyànjú tó. Look at you. Ìwọ máa tí kì bá ṣe pé mo ro ti àgbàlagbà, mo wo ọjọ́ orí, màá ní kàn fìbọn fọ́ kókósẹ̀ dànù. Bó ṣe dàgbà tó kó máa jalè.
Ah, Ọlọ́run má jẹ́ ọ̀gá. Mi ò ń jalè. Kí ni mo fẹ́ fò lè ṣe láyé tí mo wá? Ìgbà tí mo yìí kéré tó yẹ kó lè wọ̀ mí lójú mi.
Keep quiet.
Ọ̀gá, mo mọ tí mò ń sọ. Èmi ni mo páàkì mọ́tò yẹn lálẹ́ tí mo fi kí ìsàpò.
Síbo?
Lóòótọ́ ni pé iwájú ilé mi ni mo páàkì ẹ̀ sí. Mi ò tí ì gbé débi tí mọ́tò ń lọ. Látàrí pé tó bá dàárọ̀ ọjọ́ kejì kí n dẹ̀ mú kí n dẹ̀ máa gbé lọ síbi tó yẹ kí n gbé lọ. Ni mo bá dẹ̀ dédi mọ́tò ni mo bá mọ́tò ní kí n rọra gbé òun ni mi ò rí mọ́. Ẹ wo àwọn madam, mo ti ń bá wọn ṣiṣẹ́ ọjọ́ ti pẹ́. Èmi pẹ̀lú wọn ti wà ọ̀nà jìn, mi ò mú kan mọ́kàn rí àbí madam?
Ah, ọ̀gá ọlọ́pàá, ẹ kú iṣẹ́. Ẹ wo, ẹ release wọn. Àwa management àtijọ́ fikùnlukùn àti ní kí ẹ release wọn, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa lọ. But excuse me, Mr. Akanji, for your information, tí wọ́n bá fi lè release ẹ kúrò níbí báyìí, a gbọ́dọ̀ rí ẹ ní premises iléeṣẹ́ wa mọ́, or else ìyókù ayé ẹ ẹ̀wọ̀n ni wàá fi lò. That is all.
Take him away.
DPO, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan-an, Ọlọ́run á dúró tì yín o.
Pín owó yẹn dọ́gbadọ́gba. Even tó fi mọ́ ìwọ tó wo léde wa, equal right.
Bàbá àgbàlagbà, bàbá, kí lẹ̀ ń ṣe yẹn? Pé kí ni dọ́gbadọ́gba? Kò jọ o. Àwọn tí ò mọ ta fojú winá lójú ogun, báwo ni wọ́n ṣe máa gba nǹkan táwa bá ń gbà? Kò jọ ni mo sọ yẹn o. Ẹ wálẹ̀.
Ọ̀gbẹ́ni, kí ni tiẹ̀ náà? Bàbá ń sọ̀rọ̀, ó sọ pé pín dọ́gba dọ́gba báwo? Jẹ́ kó máa yé o. Tí kò yẹ bá ń ké lókè, tó bá ń ké nu igbó 1 million times, ìgbé kò kàbí ládàá máa wí o. Sọ̀rọ̀ wo ikú ọ̀la máa pín.
Ẹ wá, ṣé ti já wèrè ni? Iwájú bàbá lẹ́yìn méjì ti ń para torí dàrú ni. Ẹ wá, nǹkan tí bàbá sọ yẹn ní final kẹ́kẹ́ kó rí máa pé o.
Aláyé, wálẹ̀ wálẹ̀ ni mo sọ fún ẹ yẹn. Kí ló ṣe? Ó ti ń bẹ́ jù, ó ń bẹ́ jù o. Wàá kàn bẹ́ lẹ́gọ̀ọ́ ni. Kí ló ṣe? Kí ni mo gbọ́ tó wí? Òun pe bàbá. Bàbá wo? Bàbá wo? Bàbá tí ò lè dógun jà, bàbá tá a jọ ń jagun wá, a jọ ń jagun ni o. Kò sí bàbá kan bì kan o. Wá sílẹ̀ pátápátá.
Ok, bàbá, ẹ wò bàbá, jẹ́ kí mi gbówó ìpadà sínú mọ́tò.
Sleeping, dúró níbi tó dé yẹn. Tó bá move, máa mú ẹ balẹ̀.
Try it.
Fine, fine. Zico.
Orí mi o, orí ìyá mi o.
Àkànjí, Má sórí kunkun. Ọba gbìyànjú ṣe ń tí Ṣàngó ń fẹ́. Ṣàngó ò gbọ́dọ̀ bínú. Ṣàngó ọ̀bẹ nìkan jà fọ́ tọ́ gbogbo lé. Ṣe ń tí Ṣàngó ń fẹ́ kó o lè rí tù sílẹ̀. Ṣe ń tára bá ń bí ń fẹ́ kọjọ́ ó tó lọ.
Àkànjí. Wàtáwàkálí halalahu wàhúwà hasibun. Àkànjí, irinṣẹ́ èṣù lọkùnrin tí ń lé ọ̀hún o. Ọ̀ sì gbọ́dọ̀ gbà á láàyè kó baṣẹ́ rere rẹ jẹ́. Ṣọ́ ọ̀ gbàgbé pé rere lọ́lọ́run, kó o má sì jẹ́ kí gbólóhùn àfọ̀mọ́ ó já lẹ́nu rẹ. Láhìláhìláhù.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ẹ pẹ̀lẹ́. Díẹ̀díẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Bó lọ́hùn.
Mọ́mì, ọ̀hún ò dáa. Bí èèyàn bá jorí ahun tó bá dé kò yóò sunkún. Nítorí pé gbogbo ilé dádì tí iná padà jó.
Ṣé pé gbogbo dúkìá tí bàbá Ìyábọ̀ fi gbogbo ọjọ́ ayé rẹ̀ kó jọ lọ́jọ́ kan náà ni gbogbo ẹ̀ jóná?
Ẹ wò ó, àfi ká máa dúpẹ́ fọ́lọ́run ọba o. Nítorí pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni kò jẹ́ kí ẹnikẹ́ni kó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Nítorí òru báyìí iná yẹn ṣẹlẹ̀ nínú ilé wọn. Báwo ni ara wọn?
Bákan náà.
Ọ̀rẹ́ jẹ́ yọjú sí wọn.
Bí ìwọ náà mọ̀ pé onífura ni dádì yín, n tí ì fẹ́ kó mọ̀ bóyá o dé. Dá o, mo ti yọjú sí báyìí.
Ẹ̀yin aya mi, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín. Ẹ̀yin náà kúkú mọ̀ pé èèyàn ò ní rìn láyé kó má kanlẹ̀. Ilẹ̀ náà sì látẹ̀ bá a bá fẹ́ tibì kan débì kan. Bó ti wá wùn kí yẹ̀nàyẹ̀nà àti tẹ̀nàtẹ̀nà gbọ́n tó, kó gbọ́n bí ifá. Kó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Ìjọ kan wà lèèyàn ò ní lè dìde pínkín mọ́.
Àkànjí.
Ọjọ́ ọjọ́ kan ń bọ̀, èèyàn ò fẹ́ gbápá kò ní ṣe é gbé.
Dáná.
Èèyàn ò fẹ́ gbẹ́sẹ̀ kò ní lè lọ. Lọ́jọ́ tẹ̀dá ń sùn tẹ̀dá ò ní jí, tí iná máa ń dilẹ̀ lẹ́yìn àsunṣujẹ. Ẹ wò ó, ẹ̀yin aya mi, ẹ dira yín lámùrè, ẹ fira yín ṣọ̀kan, ẹ má jẹ́ kí èṣù kó sí yín láàárín. Èṣù ò gbọ́dọ̀ yà yín. Ṣé ẹ mọ̀ wípé
Kí ló ń sọ yìí?
bẹ́ẹ̀ bá ti ṣera yín lọ́kan, ẹ jẹ́ kí àwọn ọmọ yín náà wà nínú ìrẹ́pọ̀. Ìṣọ̀kan tiyín ló máa mú àwọn ọmọ náà rẹ́pọ̀ o.
Ẹ má ṣẹlẹ́yàmẹ̀yà, ẹ fira yín ṣọmọ ìyá kí ire gbogbo kó bàa lè máa tẹ̀ yín lọ́wọ́. Ah, má ṣe o.
Àkànjí.
Ohun ẹlẹ́wọ̀n tán kò gẹ̀rí, ọ̀nà ẹ̀ ló pọ̀. Ah.
Àkànjí. Ẹ jọ̀ọ́ ara mi ìjà má rò wò kó. Àkànjí. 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 Má ṣe bẹ́ẹ̀ fún mi. Àkànjí. Àkànjí. Àkànjí.
Igbá ọ̀gbun kì í so ní oko, igbá ọ̀gbun kì í so ní oko. Igbá ọ̀gbun kì í so ní oko, igbá ọ̀gbun kì í so ní oko. Ọmọnìyàn ló ń sọ gbàdọ̀gbò gbogbo ohun tó ti nà tó ń tẹ̀wọ̀ rọ̀kọ̀. Elédùmarè tó dá ní sáyé, ọmọnìyàn ló ń ṣiṣẹ́ ibi, igbá ọ̀gbun kì í so ní oko. Àdániwáyé ti dáni tán, alátojúbọ̀ ló gbé gbá iṣẹ́ láti ṣàtúndá iṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀ ti gbàgbé àti sùn láyé, wọ́n ta fa sókè yìí dó borí, wọ́n ti gbàgbé àdániwáyé. Ẹni tó ń rí ní láì lódíngí tó mọṣẹ́ ọwọ́ rẹ̀ pẹ̀lú ìwọ gan, igbá ọ̀gbun kì í so ní oko. Gbogbo àkàbà ṣe yọrí láyé, òun ló ní nǹkan àṣetì lábẹ́. Táyé bá ti rògo àmúwáyé, ọ̀nà láti bẹ́gì dínà ni wọ́n á máa san láti fìpín ẹni dààmú ẹni o. Ìrìn àjò ọjọ́ 4 láyé, wọ́n lè sọ́dọ̀gọ́jì ọdún ní ayé. Ọmọnìyàn ló ń ṣiṣẹ́ ibi, ìgbà ọ̀gbun kì í so ní oko. Ìṣẹ̀lẹ̀ wo ló lè ṣẹlẹ̀ sí láyé tá ó fi gbàgbé ẹlẹ́ẹ̀dá ẹni? Àdániwáyé tó dání sí ayé, abánigbọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ, agbéniníjà níbi tá ò mọ̀ o, ayọ̀nilọ́fìn nínú ayé. Elédùmarè ló yẹ ká sáde, ká má ṣe sáde nìyàn nínú ayé àwọn.